Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run tó jẹ́ ká wà ń bíbá ilé ní ọba ògo, ọba àná, ọba Eziki, ọba ayé, ọba ọ̀run, ọba ìyá mi, ọba bàbá mi, ọba tí a gbọ́dọ̀ rí fín. Mo dúpẹ́ o lọ́wọ́ rẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ aráalé, mo dúpẹ́ fún gbogbo ojú tó ń wò mí, mo dúpẹ́ gbogbo ibi tẹ́ tí ń ró tẹ́ fi ń wò wá yìí, Ọlọ́run ní jẹ́ kó tán bẹ́ẹ̀ o. I appreciate you people so much. Mo fẹ́ fídíò yìí, mo fẹ́ fi ṣe conclusion the last one tí mo ṣe ni, tí mo sọ, tí mo mẹ́nu bà coconut oil briefly. Coconut oil is something like pure water tí oníkálukú ti mọ bí wọ́n ṣe ń ṣe, right? But àwọn míì, wọ́n máa ṣe coconut oil yẹn, wọ́n máa jáde ní yellow, wọ́n máa jáde ní reddish colour, and kò ṣe pé coconut oil kọ́ ni wọ́n lò, coconut oil ni. Then they will now be feeling a kind of sadness. Please, I want you to subscribe. I want you to subscribe because nǹkan tí mo ń kọ́ ni tí mo fẹ́, nǹkan tí mo sọ yìí, nǹkan tá a ṣe ni táwọn èèyàn dẹ̀ fi tí wọ́n ra coconut oil lọ́wọ́ tiwa dáadáa, tí wọ́n máa wonder pé títí ìyẹn ti wá red, ìyẹn ti wá yellow, ìyẹn ti wá ṣe gbogbo ẹ̀. Àṣírí kan ọ̀ méjì ni. Ṣé kí n sọ? Ẹ dákun, ẹ subscribe please. Subscription yìí ló matter. Ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ turn on the blue, is it blue or red bell? Kẹ́ turn it on in case tí n bá ṣe another video, ẹ máa tètè grab your copy. Please, I beg you, subscribe. Coconut oil, everybody knows it. Ó wà important, ó wà important. In fact, it's good. Ṣe bí mo ṣe ń ṣàyẹ̀ báyìí, mo ṣe ń ṣàyẹ̀ lọ́ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí, coconut oil ni. Coconut oil ní bá ti rọra mú díẹ̀ pẹ̀lú Vaseline tí mo fi rà á. Tó bá sọ pé èjì nílé wọn ní ever dictate ẹ̀, ó máa jẹ́ kójú máa wà supple. Àwọn tó bá ti lówó surgery, at least it's good, it's good. Ó dáa, in fact ó dáa gan. Coconut oil dáa gan. Níbí báyìí, wọ́n fi ń ṣe nǹkan tí wọ́n ń pè ní kayamata ní coconut oil. Coconut oil tẹ́ bá ti mú, ẹ mú díẹ̀ kan, mú díẹ̀. Ṣé gbogbo tí wọ́n sọ pé tí wọ́n generalize pé àwọn obìnrin kan 40 kan wọn ò like ọkùnrin, àbí wọ́n ti ń tán, àbí wọn ò dùn mọ́, wọ́n máa jẹ́ oúnjẹ sára ni, tó yẹ pé tó bá di time tí ọkọ àti bá fẹ́ ní tí wọ́n fẹ́ súnmọ́ra wọn, obìnrin yẹn kan máa mọ̀ pé òun mu coconut oil àtomi àgbọn náà, ó dáa púpọ̀ ní ara. So kí coconut oil yẹn kó jáde ní pure white like water colour. Coconut oil yẹn tó yẹ pé ẹ rí báyìí, wọ́n á sọ pé àbí omi ni. Yes, àwọn kan náà máa ń gbé sínú fridge. That is after tẹ́ bá ti tẹ́tí grate ẹ̀, tẹ́tí yọ chaff ẹ̀ tó ti kú bí milk yẹn, èyí tó máa ń gbé sínú fridge yẹn, ẹ má gbé sínú fridge mọ́. Pé wọ́n á gbé sínú fridge fún 24 hours, ẹ má gbé sínú fridge mọ́. Ẹ rọra wá bí cool place, ẹ rọra gbé sí, kẹ́ rọra dé díẹ̀ ní corner kan tí ẹsẹ̀ ò ti ní máa, ibi tó máa wà stable, tí ẹsẹ̀ ò ní máa mí dípò tó máa ṣe gbùdùgbùdù báyìí. Ẹ rọra gbé sí ibì kan jẹ́ pé it must 24 hours. Ẹ má jẹ́ kó di 24 hours o. 24 hours is not okay. 12 hours ti tó. 24 hours yẹn, ó ti máa ferment sí nǹkan míì, nǹkan tó ń jẹ́ kó brown yẹn. So that is nǹkan méjì mo ti sọ ń sìn. Ẹ má gbé sí fridge mọ́. If ìdí tẹ̀ fi ní gbé sí fridge mọ́ ni pé tẹ́ bá tó bá di ní 24 hours tẹ́ sọ yẹn, tẹ́ gbé jáde, ṣé mo ti máa block, ó ti máa di kind of block, gbogbo yẹn ti máa settle sókè wá, àbí ẹ máa wá sọ pé ẹ gbé sórí iná, ẹ fẹ́ boil ẹ̀, kó tó di pó melt, kó di water, ṣé kò ní pẹ́ lórí iná? Ó máa pẹ́. Tó bá dẹ̀ ti pẹ́, ó máa colour. But èyí tẹ́ gbé kalẹ̀ lẹ̀ yẹn, in fact before morning ẹ ti máa róróró lórí ẹ̀. Títí wọ́n bá ti máa gbé kaná gan, máa jẹ́ kékeré. Ẹ máa gbé kaná, ẹ máa yọ òróró rẹ̀ gradually gradually. Kò ní pẹ́ àtọ̀, kò dẹ̀ nídìí iná púpọ̀, iná díẹ̀ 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 díẹ̀. Tó bá iná ẹ̀ bá pọ̀ jù, ó máa change colour, ó máa change smell, ó máa change taste. So I think I understand bí mo ṣe sọ. Ẹ gbàgbé pé wọ́n ń gbé sínú fridge. The only advantage why you are putting it inside fridge ni pé kí wọ́n lè bá a rí yọ dáadáa.
That is the only advantage. Inú ẹ bá gbé kaná tinú fíríjì yẹn, ẹ bá gbé kaná, ó máa pẹ́. Tó bá pẹ́, ó máa pẹ́ lórí iná, ó dẹ̀ máa change colour kó tó di pé gbogbo ètò block lókè yẹn kó tó melt, kó tó wá di kó bẹ̀rẹ̀ sí ní yọ òróró. Ẹ mọ̀ pọ́jọ́ ti lọ gan, ẹ̀yin kó ti fẹ́ máa sú yín. So ẹ kàn ra gbé, ẹ bá ti rọ, ẹ bá ti ṣe, ẹ bá ti yọ gbogbo chaff ẹ̀, tẹ ti yọ milk yẹn, ẹ kàn ra gbé kalẹ̀ sí one cool jẹ́ quiet place títí di like 12 hours, not 24 hours. Ẹ calculate ẹ, not 24 hours, 12 hours. Ó lè má jẹ́ 12, ó lè ju 12 hours, tó ká sọ pé 15. Ẹ bá ti ẹ calculate ẹ, maybe from that afternoon tẹ ti parí or evening tẹ ti parí ẹ títí dàárọ̀, kò yẹ kó tó 24 hours. Ẹ bá ṣe nǹkan ní ìrọ̀lẹ́ ní 7 sí títí di àárọ̀ 7, I don't think it's 24 hours. So ẹ bá láàárọ̀ 7, ẹ bá parí ẹ lẹ́yìn ìrọ̀lẹ́ ní 7, tẹ̀lé fẹ́ ṣe ní around 7 or 8 ní the next day, kò yẹ tí tó 12 hours, kò tí tó 24 hours. So ìyẹn ó wà okay. Maybe even from 4 o'clock in the ní, if you calculate any by 4 o'clock pm, like till the next morning 7 or 8 o'clock, 8 a.m. in the morning, kò tí ì pé 24 hours. Tẹ bá ẹ rí pé òróró gan ti máa máa yọ díẹ̀díẹ̀ lórí ẹ̀, òróró ti máa máa yọ díẹ̀díẹ̀ lórí ẹ̀. Tẹ bá máa fi gbé kaná báyìí, sharp sharp sharp, òróró yẹn ti máa jáde. So that is my conclusion for that last video. I hope I've been able to help somebody out there. May God bless you. God bless you and continue to subscribe, please. God will continue to provide for you. God will continue to provide for you. This is On Point by Two, using my words to help others. Alhamdulillah Rabbil Alamin. Bye for now.